Àtíkù béèrè fún ìwádìí lórí owó ìrànwọ́ bẹntiróòlù. Olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lọ́dún 2023, Atiku Abubakar, ti béèrè lọ́wọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà láti ṣèwádìí lórí àṣírí tó sopọ̀ mọ́ owó ìrànwọ́ orí epo lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Tinubu. Ìpè rẹ̀ wáyé nígbà tí ẹgbẹ́ rẹ̀ PDP béèrè fún ìwádìí gbangba lórí bí ìṣàkóso ọ̀hún tún ṣe ṣe ìdápadà owó ìrànwọ́ epo yìí. Àtíkù sọ wípé pẹ̀lú ọ̀rọ̀ tí Tinubu ti sọ ṣáájú níta gbangba nípa yíyọ owó ìrànwọ́ epo bẹntiróòlù kúrò, ó ní síbẹ̀síbẹ̀ ìjọba náà sì ń kówó tó tó bílíọ̀nù náírà sórí epo bẹntiróòlù yìí. Ìwé kan tó jáde síta fún àwọn oníròyìn ní Ọjọ́bọ̀ fi hàn pé ìjọba àpapọ̀ ti ná ₦3.6 trillion ní ọdún 2023 fún owó ìrànwọ́, tí wọ́n sì pinnu láti ná owó tó tó 5.4 trillion ní ọdún 2024 tá a wà yìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìgbésẹ̀ yìí lòdì sí ìkéde tí Tinubu ṣe lákòókò ọ̀rọ̀ ìfilọ́lẹ̀ rẹ̀ bíi ààrẹ orílẹ̀-èdè ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, níbi tó ti kéde "Subsidy is gone", owó ìrànwọ́ ti dópin. Ṣùgbọ́n ní báyìí, ìgbìmọ̀ ààrẹ ní Ọjọ́bọ̀ nípasẹ̀ olùdámọ̀ràn pàtàkì lórí.